This is good news. Good news to everyone. For all of those who have put in their efforts, for those who have pressed and pushed to get justice for Mohbad. This is good news. I am glad that at least we've come to where we are supposed to have arrived all this while. I'm sure you all know of a man called Yomi Fabiyi who had risked his life. But due to this attitude of I am superior, I am more in control, I should be the front runner, I have the voice, I am smart, I have the authority, and all of those back and forth, trying to kick someone out or trying to use somebody. Well, we are gone past that right now because I am bold and encouraged also to tell you that the CCTV of Mohbad's house, CCTV around Mohbad's house, it is available. You are in for a shocker. Mohbad, like we have said earlier, had passed away long time before the announcement. In fact, before the nurse arrived, Mohbad had died. Yes, Mohbad had died, RIP, before the nurse came in. So if you hear the nurse saying it's a setup, if you observe that the nurse is nowhere to be found, they brought in the nurse as a kind of package. Who called who? Who gave them that idea? You are in for a shocker. You see, the police quickly wanted to drag Spending and the nurse. Spending cried out, saying, "I didn't do nothing. Why? Before the end of the coroner inquest, why are they trying to drag me to court? Why are they dragging me in for trial?" It is true that the police, a section of them, are unwilling to do the needful on justice for Mohbad. But they have failed. They have failed. They have failed because this CCTV is the end of the coroner inquest. This CCTV is the end of this back and forth. This CCTV is the end of it all. So, Yomi Fabiyi, during his investigation, was able. That's why the guy had to escape, because of the amount of war he has. That CCTV will shock you. That CCTV recording of prior to, during, and after the demise of Mohbad will shock you. When we say we want and our mentor and certain groups of people, in fact, you will be shocked. You will be shocked at what you're about to find out here. We've come to that point, ladies and gentlemen. Do not forget to like and share. Tap on the subscribe button. Turn on the notification. Let's get right into it.
If the video dey ground like this, me I go go where I suppose go. Màá débẹ̀, màá ṣe fídíò, màá lọ sí police department, màá jókòó pẹ̀lú wọn, màá ṣe fídíò, màá kọ́kọ́ send ẹ̀, and we are going to release it here from the United States.
Èyí tèmi ẹ mọ̀ kọ́ ṣẹlẹ̀ mọ́ mi yé, kò tiẹ̀ sí fídíò lọ́wọ́ tèmi. Ṣé ń gbọ́dọ̀ mi? Gbogbo ayé ló ń gbọ́ báyìí, kò sí fídíò lọ́wọ́ mi o.
Ẹ máa I know why you are talking like this.
Ó yé yín? Nígbà tí mo sá sálà fẹ́mi mi sí.
Ìlú yẹn lẹ́yìn sì máa padà sí.
Ṣé mo rí ọkọ̀ tó fún mi ni?
Mr. Yomi, I know why you are doing.
Èmi ò rí ọkọ̀ Irọ́ ni gbogbo wọn ní mò ń pa. Nígbà tó bá pọ̀ ọmọ mi sí, ṣé ẹ mọ̀ pé àwọn Peter sọ ìwọ̀n ọ̀fẹ́ lọ sẹ́wọ̀n gbére?
I know I know what's up.
Wọn fẹ́ kọ́ yẹgi fáwọn.
I know what's up.
Ah, ah. Àwọn torí ẹ̀ máa impress àwọn èèyàn lórí social media.
Let's talk less here.
I'm an activist. Èmi ò ṣe nígbà bá ṣe é sì tí wọ́n bá ṣe ìjẹ̀fẹ́ ẹ Very Dark Man. Very Dark Man release audio.
Mẹ̀gbẹ́mẹ̀yẹ dẹ̀ ni.
Very Dark Man ló wà kóòtù, ló ń ṣẹjọ́ lọ báyìí. Ẹ̀hún tó release audio ló ń ṣẹjọ́. Ní nísìnyí ayé yìí tí ó lé ju nǹkan tá à ń wò lọ yìí, because tó bá kú ọkọ̀ kú tó ẹ́.
But it's Ó máa ṣó bí ìyá Mohbad gan, ìyá Mohbad tó sọ pé Mohbad kọjá wájú òun fìrí, ìyá fìrí, ìyá fìrí ń di ọ̀kẹ́, ìyá fìrí Tí n bá mú ẹ sọ́wọ́ ìyá fìrí wo.
Irọ́ ló pa, olè.
But ṣẹfẹ́ gbọ́
Olè ní.
Wàá sùfè.
tọrọ àǹtí Mọ́mí J, like I said, òyìn kan ló bọ̀tà sọ́nsì tó ní wọ́n lè hack inú kinní yẹn. Ẹni tó bá máa ṣe Ẹ ní mọ ẹni tó máa hack, ẹ ní mọ ẹni tó ti hack tó ti wà lọ́wọ́ ẹ. Ẹ tí understand? Tèmi kàn ní pé ọlọ́pàá, ẹ lọ, wọ́n ti débẹ̀, ẹ̀rí ti wà pé wọ́n ti débẹ̀, ẹ lọ mú jáde fúnra yín officially. Kò sẹ́ni tó ń bá ìlú jà tó bá sọ pé ọlọ́pàá o máa bá ọlọ́pàá jà.
Okay, now, Mr. Yomi, ṣé kẹ́yìn tó kúrò Nàìjíríà, ẹ ti request fún CCTV camera yìí kan lọ wò? Like, did you write them?
Èmi request.
The police.
Right. Àti kárí ẹ gbọ́.
Ẹ mọ̀ pé àwọn ọlọ́pàá máa ń sọ nǹkan kan Nàìjíríà, wọ́n á ní wọn ò fi lu àwọn, wọn ò sọ fáwọn, wọn kàn ń pariwo ẹ̀ ni, wọn ò wá bá wọn officially.
Audio tẹ́ ń gbọ́ yẹn, ó dàbí pé ẹ̀ tí understand protest ta fẹ́ ṣe lọ sí Lagos State CCTV.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap and follow the host.
Ẹ tí understand? Èmi ò kàn sọ àdírẹ́sì ibi tó wà fẹ́ anybody nígbà yẹn ni. Ṣé ẹ get mi? So 2 days to that time tó ti wò pé, ah, protest ta fẹ́ gbé, ọlọ́pàá summon wa sí commissioner of police summon wípé, ọ̀gbẹ́ni, ẹ má ṣe protest kankan. Mo dẹ̀ ní sà, á máa ṣe. Ṣé ẹ get mi? Onílé wà ń bẹ̀. Onífà wà ń bẹ̀.
Mr. Yomi, ẹ̀yin ní confidence pé tá a bá rí CCTV yẹn, a máa mọ nǹkan tó pa Mohbad. Ok, ẹ̀yin social legal wèrè tẹ́ máa ń pariwo, iṣẹ́ ti dé báyìí fún yín. Lọ́ọ̀yà yín kọ́ lọ sí police station, kọ́ write ọlọ́pàá pé àwọn fẹ́ CCTV. Tó bá dẹ̀ máa gba CCTV yẹn jáde, lọ́ọ̀yà bàbá náà máa wà ń bẹ̀, wọ́n máa ní copy tiwọn.
Kí ló tiẹ̀ fún yín láṣọ pé ọlọ́pàá ò tí ì lift ẹ̀?
Ọlọ́pàá máa ní copy tiwọn.
Oṣù kan ó ti lọ sóṣù kan àtàbọ̀ ń sìn tí ọlọ́pàá tí mo ti tọ́ ti lọ bẹ̀. Òun ni audio tẹ̀gbọ́n yẹn. That was the deputy commissioner of police.
Wọ́n ti lọ sọ́dọ̀ ẹni tó ní CCTV recording yẹn lọ́wọ́.
Yes, àdírẹ́sì tí mo fún ẹ, ẹni yẹn ó wà lọ́wọ́ ẹ̀. Ẹ tí understand? Wọn ò dẹ̀ tí ì padà wá ọ̀ bọ́tà sọ pé kò sí bẹ́ẹ̀. That is what I'm saying. Tí gbogbo yóò gbọ́.
So the lawyer should, the legal team should ask them about iṣẹ́ rí gbà bẹ́ẹ̀ rí gbà.
Nígbà tí mo ẹ máa gbọ́dọ̀ mi, I advise Baba Mohbad. Mo ní, bàbá, ibi tí mo bá iṣẹ́ ìdílé lè mo ti ṣe débi báyìí. Èèyàn kan dẹ̀ tó súnmọ́ bàbá sọ pé òun lòun ní kí bàbá má lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá, because I expect that with baba and the legal team, they should meet with the police.
Alẹ́ nìyẹn jọ.
Wọ́n náà ti sọ fún yín pé wà mí báyìí, kò sí bó ṣe fẹ́ rí. Ọlọ́pàá máa ṣe kọ́kọ́ fẹ́ gọ́ní àfíjí kọ́tẹ̀ tó bá tẹ̀ fẹ́ ṣe bọ̀nà fìkì pẹ̀lú ẹ̀, wọ́n á sì kọ́kọ́ fẹ́ ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́. Bó tẹ̀ kọ́ ẹni tí ó wà nú ẹ̀, wọ́n á sọ pé, "Ah, àṣírí ẹ̀ tuntun sí wa lọ́wọ́ o." Kọ́tẹ̀ tó bribe, wọ́n á sì kọ́kọ́ fẹ́ ní sọ́wọ́. Ibẹ̀ ló yẹ kí everybody to take the right step. Èmi tẹ́mi ò bá tún fojú, èmi ò tún lè continue fojú fílẹ̀ because I was too close. 4 hours ló kún fẹ́mi kan yanjú èmi.
Okay, Mr. Yomi, it is never It is not abo, ẹ má bínú sir, kò tí late.
Mr. Yomi.
Now, there is a reason for the legal team. Àbí báyìí kọ́? Ẹ̀yin legal wèrè, social legal wèrè, àtàwọn tó ń ṣiṣẹ́ behind the close door takuntakun. Now, Mr. Yo, now Nigerians, we want to clamour about the CCTV and ẹni yẹn fún wa condition, ó ní a lè rí gba ohun tí tá bá gba
Court order.
report wá látọ̀dọ̀ court order.
Court order, exactly.
Now court, a ní láti lọ wá lọ́ọ̀yà, lọ́ọ̀yà ti wà ńlẹ̀ fún wa tó ń bá wa ṣiṣẹ́ right from the time. I trust. Okay, now write a letter, get the police report, get the police authorization. You and the police, I don't know if after the authorization gan, mi rò pé wọ́n ní láti, ọlọ́pàá ní láti tẹ̀lé wọn, but if that be if that be the case, tọ́lọ́pàá bá fẹ́ tẹ̀lé wọn, owó ṣì wà, wọ́n máa repo sí mọ́tò, wọ́n máa ṣe gbogbo ẹ̀ yádayàdá yádayàdá.
Ọlọ́pàá máa lọ, ọlọ́pàá náà ló máa lọ lò ó.
Owó wà ní GoFundMe. Let's swing into action. Today is Monday, we still have 4 days kọ́sẹ̀ yìí tó parí.
Nǹkan tẹ máa bá nu fọ́ CCTV yẹn gan, Mummy J.
Ìtọ́ fi kọ lẹ́tà. Ta?
Mohbad, wọ́n ti ń sunkún pé Mohbad ti kú nulẹ̀ as at 11 láàárọ̀.
Mr. Yomi, ẹ fi nǹkan tó fẹ́ bá nínú CCTV yẹn lẹ̀, ẹ jẹ́ kí Sister Karimo máa sọ nǹkan tó ń sọ yẹn lọ.
Ẹ̀kọ́ lè mọ̀ ní
Nǹkan tá nídìí ń sìn nìyẹn.
Ká lè máa gbọ́. Kò sí pé yí mọ́, kò sí pé wọ́n bò ó.
Mr. Yomi, Oya, let us clamor, let us now clamor for CCTV. We want CCTV.
Ẹ ká sọ fún yín nìyẹn.
Ṣé lọ́ọ̀yà Ṣítù ló ń bá bàbá ṣiṣẹ́? Ṣé Ṣítù ló ń bá bàbá ṣiṣẹ́?
Ẹ Sanṣítù lọ.
Ẹ jọ Ṣé Sanshitu? Now Sanshitu, you can always work from your home.
Sister Karimo, bẹ́ẹ̀ ni.
Mo ti sọ ọ̀rẹ́ wọn. Mo sọ pé
You have an, I'm sure as a son, you will have an office in your house. Tílẹ̀ bá ti ṣú bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wáyé. Ẹ̀yin legal wèrè, ẹ̀yin general kìnnìkan kìnnìkan. Ó yẹ pé Sanshitu báyìí kan bá wa kọ notes. Kọ́kọ́ bá wa kọ nínú ọ́fíìsì wọn tó wà nílé wọn.
Mummy J, hold on.
By tomorrow morning, By tomorrow morning, kọ́ lọ bá wa gba authorization lọ́tọ̀dọ̀ ọlọ́pàá, kọ́lọ́pàá dẹ̀ tẹ̀lé wọn. Iye tó bá fẹ́ fi ṣe transport and all that, owó wà ní GoFundMe.
Mommy J. Mommy J, Mommy J, let's
Now you guys are
Ọ̀la wọn gbọ́dọ̀ get ẹ̀ by By Wednesday.
Mommy J.
Ó yẹ kí Nigerians ti gbọ́ pé wọ́n ti release the CCTV. Ọlọ́pàá máa ní copy tiwọn. Bàbá gan, as a parent, bàbá ní láti ní copy recording ikú tó pa ọmọ ẹ̀.
It's not even necessary under the law.
No, unnecessary tó o bá lè get it by toxicology.
Ẹ máa gbọ́dọ̀ mi.
Get. Now the family have to have a copy in case tọ́lọ́pàá bá fẹ́ compromise.
Mommy J. Mommy J.
Now we are not analysing anything again. We want the evidence of that CCTV.
Simple.
We We want the legal team to switch on.
Ẹ bá fún Mommy J látẹ̀wọ́.
Now, legal team, switch into action.
Mr. Latida.
Go and collect authorization from the police and go to Lekki.
From the court.
They tó bá yẹ pé kò sí is another thing. Ó wà, wọ́n need authorization. So why are you not leaving your comfort zone? The legal team that we paid for, that we hired, why did you refuse to leave your comfort zone to just write about five sentences pé ẹ fẹ́ gba kí ló ń pè é, CCTV report? Why are you not doing that? Why are you being paid for? Tí o bá tí iṣẹ́ tówó ta sọ fún yín tí o bá include CCTV, do we need to pay you more so as to channel your energy toward that CCTV? We need to know that.
So gbogbo yẹn la ní
And Baba, as aside from the legal team, Baba Mohbad, we need you to talk to your lawyers.
Mr. Yomi, please hold on.
We need you to talk to the legal team.
Let her talk. We need her voice now.
Mr. Muiwa, we need your response ASAP. We need your response as soon as possible. Why are you not pushing towards the CCTV recordings? That is where we want to go now.
Mommy J, Mommy J, listen to this.
Because kò sí evidence kankan tó jù yẹn lọ mọ́.
Mommy J, please.
Gbogbo owó tó wó tó gan, wọ́n ṣẹ̀ máa jókòó, wọ́n ṣẹ̀ máa dájọ́. Now, bó yo a máa ń sọ kankan, bó bá ṣe jókòó sínú fọ́tò ló ṣe máa bára ẹ̀. Fọ́tò lélẹ́yìí, fídíò lélẹ́yìí. Ṣe fẹ́ sọ pé yìí kọ́ lẹ wà ń bẹ̀ ni? Ṣe fẹ́ sọ pé manicure ló wà ń bẹ̀ àbí AI ni? Now we want that. That is where we will put our energy. No more analysis. Ó sì gbogbo àwọn òsì tó fẹ́ máa fa analysis wèrè. No more analysis. We want that CCTV. Baba Mohbad, now it is time for us Nigerians to believe you that you actually want justice. Baba, tẹ́ ẹ bá fẹ́ kémi ọmọ yín Kàrímọ́ kí n mọ̀ pé ẹ fẹ́ justice fún àbúrò mi Mohbad, promise lérí Olúwa, bàbá, ẹ sọ fún Sanshitu kó kọ report, kó lọ gba CCTV. Nǹkan tá a fẹ́ nìyẹn, bàbá. Ìgbà yẹn la máa mọ̀ pé ẹ kì í ṣe ṣáṣángélé. Ìgbà yẹn la máa mọ̀ pé bàbá tòótọ́ ni yín. Ìgbà yẹn la máa mọ̀ pé gbogbo orúkọ táwọn apọkọjáyé ń pè yín, orúkọ yẹn ò tọ́ sí yín. Bàbá, ó yẹ síwájú ogun báyìí sìn. Ẹ síwájú, a fẹ́ gba CCTV, ẹ gba CCTV.
Thank you so much.
We are tired of analyzing. We are tired of doing shows.
This is what we want This is what we want to do on the 2021.
Mommy J.
A fẹ́ ṣe online protest facing the governor. Tàbá ṣe ń bá àwọn pòǹbì, we tell the governor.
Please, from the comment section, everybody.
Ẹ sọ fún bàbá ibi tẹ ṣiṣẹ́ dé rèé. Ẹni ẹnìkan ẹdún ẹnìkan sọ wípé kí bàbá má go that route.
Mi ò ní mo ní tiwọn o. Lórí fóònù mi o.
Ẹni yẹn ṣe mọ̀ pé ẹni yẹn ṣì wà ní system márùn, ṣé ẹni yẹn ò tún lè dúró as antagonist against this current move?
And that's why ẹ rò pé gbogbo ọ̀rọ̀ téèyàn bá ń sọ.
Because kòkòrò tó ń jẹ̀fọ́ gangan gangan làwọn tẹ́ ẹ mention yìí.
Ṣé ẹ ń gbọ́rọ̀ mi?
Àwọn remove àwọn yìí, a lè lọ anywhere.
Hey boy, Sister Karimo, tá bá sọ àmàkú, tá bá sọ àmàkú.
Ẹ là mọ́lẹ̀.
Baba may have limited knowledge or might have trusted some people. I don't know who they are. Èyí tó wà ńbẹ̀ tó jẹ́ òótọ́, òun ni pé.
Olórí burúkú legal wèrè yẹn ni, àwọn social legal wèrè yẹn ni.
Ṣé ẹ gbọ́dọ̀ mi? On the 9 and 10th.
Mr. Yomi àti wájú gbangba wálé ẹ mention ẹni yẹn ká mọ̀ pé.
Èmi ò lè mọ ẹni tó jẹ́ bàbá ló máa sòótọ́ fún rẹ̀ jáde. Ihun tó wà sacrosanct tí mo máa fi wọlé Ọlọ́run tí mi ò lè change ohun mi lórí ẹ̀ ni pé ìjọ tí a kọ́kọ́ fẹ́ lọ lift CCTV yẹn, ẹ mọ̀ pé like bí Westo ṣe sọ, ó ní kò kì í ṣe iṣẹ́ mi. Mo mọ̀, I know the law. Mo fẹ́ gbá risk yẹn. A day to protest a ṣe ní Ìkòròdú ni mo ti land sí Lẹ́kì padà. Lady yẹn ti pè mí, ó wà ní estate yẹn, òun náà ní same CCTV ilé Mohbad. Ẹni tó kọ́lé Mohbad ló kọ́lé tiẹ̀. Ó dẹ̀ ní, "Mr. Yomi, I'm ready to help." A dẹ̀ ti jọ agree.
Ó dẹ̀ ní kí n máa bọ̀. Mo dẹ̀ land síbẹ̀, mo ti wà lọ́tẹ̀ẹ̀lì, mo ti kó security dání. Ok, ó dẹ̀ díjọ́ kejì, mo dẹ̀ bàbá Mohbad, mo dẹ̀ pè wọ́n lórí phone, "Sir, nọ́mbà ẹni tí fẹ́ lọ bá lélẹ̀, because ẹni yẹn, I will be going off radar torí àlàáfíà tẹ̀mí oní ẹni yìí o, máa yọ SIM card mi méjèèjì kúrò. Mo ti sọ ibi tó máa park sí, mo máa kàn gbọ́kadà lọ bá ń bẹ̀ ni. Àwọn tí ó secure mi gan, wọn ò ṣe kí ni, wọn ò ní tẹ̀lé mi. Ẹ̀yin nìkan ni ẹ mọ nọ́mbà ẹni ni mo lè trust, nọ́mbà ẹ̀ lélẹ̀. Then this is my live location."
Good.
Mo dẹ̀ send ẹ̀ sí bàbá Mohbad.
Good.
Mo dẹ̀ dúró sínú Flavour restaurant. But excuse sir, ẹni tí lóun ti súnmọ́ bí o. The next thing, the lady yẹn receive a threat message.
You see? Ta ló leak yẹ?
Wọ́n dẹ̀ kọ́ fún pé
Ta lẹni tó leak information yẹn?
Ẹ bí o tẹ̀ mẹ́ni tó ṣe.
Nǹkan tó ń jẹ wá níyà gangan nìyẹn.
Wọ́n dẹ̀ sọ fún straight, mo post message yẹn wípé tó bá lọ, o fẹ́ fi ẹ o fẹ́ fẹ̀mí ara ẹ wéwu, àmọ́lé ẹ, àmọ́ ibi tọ́mọ ẹ wà ní London àti Manchester àti US. Wọ́n fi plate number ẹ̀ sí, wọ́n fi gbogbo ẹ̀ sí. Then mo ní kó send the number onítọ̀hún sí mi, send the person's number. Mo ní it's an empty threat. Ó send yẹ, mo sọ orúkọ ẹni tó ní nọ́mbà yẹn lórí Truecaller. Ó ní ah, bó ṣe send ẹ̀ sí báyìí, the next thing, wọ́n ní o tún sọ o tún send the number wá sí Yomi Fabiyi. I know you guys are meeting your and the lady turned back.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
She said she was on the call with her lawyer and she went away. Meanwhile, mo ti make attempt láti sọ fún wọn, mo ti pe legal team.
Olórí ẹbí, ẹjọ, ẹ bá wa pé Mr. Muyiwa, big guy, ẹ bá wa invite ẹjọ kó wá.
Ẹ gbọ́dọ̀ mi, mo ti send the notice sí legal team àti wà pé I need to share some certain information to you guys. I need a meeting with you after the protest ní Kòròdú, nítorí èmi mọ̀ pé ọ̀nà mẹ́ta la fi lè rí evidence. Ìkànnì la need tabati lẹ́ẹ̀kan, we proceed to trial court. So at the end of the day, mo dẹ̀ sọ fún wọn tí a fi kúrò ńbẹ̀. Next thing tí mo kàn máa rí báyìí ṣe protest tó ń Kòròdú, mi mẹ́ni tán ló lọ gbé story fún wọn. Wọ́n ṣe ni wọ́n ń wá mi, wọ́n fẹ́ gbé mi. Mo ní mi ò ní lọ.
Máa gbé yín wọlé padà.
Mo ní mi ò ní lọ sẹ́, wọ́n fẹ́ arrest mi. Àfìgbà tó ṣàwọ́ mi kúrò ńbẹ̀. I don't know, ẹ mọ̀ pé majority tó wà ńbẹ̀, mi mọ anybody. I met them during Justice for Mohbad. Ìjọ yẹn mo ṣe ní majority. Wọ́n ní kí n má kúrò, mo ní mi ò lè kúrò sẹ́. And nobody called me pé Mr. Yomi, arí ẹ̀pọ̀ lọ síbẹ̀ yẹn, arípò wọlé èèyàn kan, arípò, do you have anything to give to us? Despite the fact pé mi mo preach ara mi forward pé I want to submit what I have.
Oh.
So people don't know I was not talking on social media. Mi relieve gbogbo nǹkan tí mo ṣe, address mi ìgbéjáde. Ó ní àdéhùn tí mo ẹni tó ní CCTV, ó ní ohun tó sọ fún mi as a human rights activist, tó bá fún mi ní pé this is my condition, I must follow it. So at the end of the day, mo ṣe kí ni, mo lose the chance yẹn. That was after àtàwa ṣe meeting pẹ̀lú bàbá Mohbad àti legal team. Mo dẹ̀ sọ fún bàbá Mohbad bẹ́ẹ̀ pé I sent the number to you. Wọ́n ní àwọn ò rí nọ́mbà lórí fóònù àwọn ọmọ. Bàbá, maybe your phone has been hacked, maybe ọ̀dọ̀ mi ni wọ́n ti hack nọ́mbà o, maybe ọ̀dọ̀ lady yẹn ni o, but I know certainly.
Akọ̀ ńlá agun lórí náà.
Ó ti ní kọ́ mọ̀ sọ nọ́mbà lady yẹn as we speak, láti bí almost 3 weeks ni mo tún ti send ẹ̀ sí legal team.
Ẹ send Ẹ send the request.
Láti bí 3 weeks mo ti send ẹ̀ sí legal team.
Ẹ send
But kókó of the matter is, if we gonna take any step, wọ́n ní kọ́ lọ kọ́ kínní àwọn ẹ̀rí ọ̀rọ̀ tí mo bá deputy commissioner of police yẹn sọ ìgbà tá a ṣe meeting pẹ̀lú legal team on how to go to court to get court order. Mo bèrè lọ́wọ́ ọ̀gá ọlọ́pàá yẹn, ó ní yes, any help will be necessary, since táwọn ọlọ́pàá òun náà ti débẹ̀, tó ti lọ bẹ̀, tòun ẹ̀ ṣe pé wọ́n débẹ̀, wọ́n sọ pé kò sí CCTV lẹ̀, but ẹ lè wọlé sínú kíní èèyàn kẹ́kọ̀ọ́ sọ pé fẹ́ yọ CCTV. Ẹni yẹn ti ní condition tóun máa fi mú tòun lẹ̀ o, nítorí láàrin àti ìkọ̀ ẹ ti ṣe lè ó ní because of his own life. Ó yẹ yín. At the end of the day, nígbà tó máa padà wá bá mi, wọ́n ní kí n mú orúkọ onítọ̀hún lẹ̀. Mo ní orúkọ ẹ̀ báwo? Àdírẹ́sì ilé ẹ̀.
Sandra, can you mute?
Ṣé ẹ get me? From then, nobody saying anything again. Lẹ́yìn tẹ́mi ti sá fún ẹ̀mí mi, because ìjọ tí mo ti release, tí ọ̀gá ọlọ́pàá yẹn láti jọ sọ̀rọ̀ tó sọ pé, "Mr. Yomi, kí lorúkọ ẹni yẹn?" Because àwọn ọlọ́pàá òun ti lọ bẹ̀. I am still of the opinion that ìkọ́nà àwọn ọlọ́pàá yẹn tó ti wà pẹ̀lú team tẹ́lẹ̀ ló lọ ta àwọn èèyàn lólobó pẹ̀lú protest tá a fẹ́ lọ ṣe ní House of Assembly, lọ́fù wo pé Yomi ìṣe agídí ẹ̀ ti pọ̀ jù. Nígbà tó bá bẹ̀rẹ̀ protest níwájú assembly tó tún di another EndSARS, many lives will go down, because àwọn people yẹn ẹ ní padà bọ́tà mọ́, ẹ ní wọlé padà, ẹ máa demand ni, we want CCTV, we want kìíní kan. Tẹ́ ẹ bá tọ́ bá dẹ̀ provide ẹ̀, àní kúrò ní títì yẹn. They don't want the repeat of EndSARS and they decide to go and delete me.
Kọ̀ọ̀kan ṣe pé àwọn personal tó bá jẹ́ àwọn tí àwọn ohun ẹ̀mí àwọn yẹn ò gbé, tí ó bá ṣe pé náwó ìjọba nú ni, ṣá wàá ní kọ́lọ̀ dìbí tèmi, màá sá fáwọn yẹn.
Mr. Yomi.
Wọ́n tí mo mọ̀, èmi tí mo gbé protest lọ síwájú assembly.
Mr. Yomi, let's leave that, sir. Let's leave that, sir.
Mr. Yomi, Shari,
We know about that, sir. So way forward. Okay, expand that thought.
Èmi ti sọ Mohbad had already died before even the nurse claimed she arrived.
Ayé ada.
I have evidence with me tí mo ṣe máa sọ for the first time.
Ayé ada.
Tí mo ní all in file gbogbo report nǹkan tó ṣẹlẹ̀ ní Kuramed Hospital. Òkú ni wọ́n gbé dé Kuramed. Now, mo dẹ̀ wọ́n pé I need audience with the legal team. Suddenly, Onílé, you can bear me witness. You are one of the people that came to tell me that ọlọ́pàá ń wá mi, wọ́n náà fẹ́ arrest mi, wọ́n náà fẹ́ gbé mi. I don't know. I'm seeing Onílé for the first time níjọ́ yẹn. But ẹni tó fún Onílé ní information yẹn, orí Onílé ó ṣe máa tanná lẹ̀ sí i pé so ẹni tó fún information yẹn, wọ́n fẹ́ kémi kọ́ move crow kí n get out because protest yẹn, let me be honest with you guys. Ẹ lè imagine mo wà ní Lẹ́kí, wọ́n cut the operation, mo rí pé mi ò rí CCTV gbà. Same alẹ́ yẹn náà tí mo fẹ́ máa gbéra kúrò ní Lẹ́kí kí n máa lọ Kòròdú for protest ìjọ́ kejì ni mo bẹ̀rẹ̀ sí ní message pé àná ní kí n má ṣe protest sẹ́ẹ̀. Kò dẹ̀ ń ṣe àwọn ọ̀tá tó pa Mohbad lọ ní kí n má ṣe protest. It's the same legal team pẹ̀lú guy tó ń pè ní bossman yẹn tó lóun ti bá court registrar sọ̀rọ̀, wọ́n ní protest yẹn o, adájọ́ lóun ò ní ṣe coroner inquest nítorí mo fẹ́ ṣe protest. Mo ní not on their life. Èmi ọmọ Fábíyì, I'm not doing it by myself. I have an NGO, registered NGO, legitimate. If they think they have anything, they should speak to me. Mo ti lọ ṣe meeting. Kẹ bá wò ní wèrè tí mo rìn káàkiri before then, mo ti lọ ṣe meeting pẹ̀lú ọlọ́pàá bíi mẹ́ta, DPO mẹ́ta, area commander, gbogbo ẹ̀ náà mo ti ná owó ná everything sí. Now, ó wá di a day to 3 hours to. I can't accept that. Èyí tá a fẹ́ ṣe ní House of Assembly gan tí commissioner of police pè mí 3, 4 days pé kí n má ṣe, onílé wà bẹ́ẹ̀, mo ní no, I will do it. Àbàmíṣẹ́ ẹlẹ́dàá Mohbad ló pe ọwọ́ mi mọ́ ló jẹ́ ráyè escape. So when they saw that, now the same legal team lọ sọ wípé kì í má ṣe nígbà tó yọ ní pé ok, ah, àgídí yọmí pọ̀, ok, lọ ṣe lápá bòmí, Mr. Obi ṣe lè gbé sápá. Mo ní no, nǹkan tí NGO mi kọ sí commissioner of police, ibi báyìí, ibi báyìí láti fẹ́ ṣe protest. Tẹ́ bá ní kí n gbé lọ síbòmí, I will have a problem. Mo ti tàpá sófin nìyẹn. Ibi tí mo béèrè fún kọ́ ni mo wá lọ ṣe protest. Finish off the job because ọ̀ jẹ́ parí ẹ̀. Ẹ tí you understand? Èmi ò dẹ̀ lè, I can't be lifting anything kí n bá dá sórí social media. Ṣé gbogbo nǹkan tó wà bẹ́ẹ̀ ẹ láti àárọ̀ dálẹ́ on the 11th and 12th ni gbogbo footages tẹ́ need.
Thank you, my brother.
Ọlọ́pàá gbọ́dọ̀ jókòó sí fún bàbá pé kò ń ṣe forensic nìkan ni evidence ta lè fi lọ sí court ká fi get justice. So it's not like wọ́n believe pé èèyàn kan fẹ́ gba glory lápá bí and evidence tá à ń sọ yìí, ẹlẹ́dàá Mohbad pẹ̀lú àwọn tí ó dá owó genuinely ló tì wá lọ sí gbogbo bẹ̀ yẹn o. Mi ò mọ̀ yẹn nulẹ̀ estate Mohbad o. Kó tó lè wọ estate Mohbad, o máa ní láti pe èèyàn, ó máa sọ fún wọn lẹ́nu ọ̀nà pé òun retí èèyàn.
Yomi, ẹ má jẹ́ ká stress ara wa.
Ọlọ́run bá wa ṣe.
Lọ́dọ̀ yín, ẹ kalẹ́ lọ́dọ̀ wa ń bí báyìí. Ẹ jọ, a sọ̀rọ̀ aṣeṣò débì kan ní ọ̀rọ̀ fi kàn yín làwọn public ní fi ní kí n pè yín pé bóyá ẹ lè join wa ní orí platform.
Ok, ẹ kọ́kọ́ mú mi kúrò lórí platform.
Nípa bóyá kí tẹ ẹ lè gbọ́, tẹ bá join wa, ẹ gbọ́ bí tá a ti bẹ̀rẹ̀, ẹ lè pick láti bẹ̀.
Could you please make a swift move? Could you please make an urgent move for this court order to be for us to get this court order ASAP?
Madam Komije, question tẹ́ máa béèrè òun ni pé I have given them the information of the location. Èmi ò sọ fún mi bóyá they've taken any step or.
No.
Ẹ béèrè pé ẹni ẹ jẹ́ n sọ délẹ̀.
No, now.
Ẹ hold on.
Hold on, Karimo, hold on, Karimo.
Ní pé now, what is the step taken since I have given the legal team, including Mr. Muyiwa himself, the location of the CCTV and the steps to take? Ṣé ń get me? But what is the progress report? Kí ló ń dá dúró? Kí gbogbo wa jọ gbọ́.
Okay, so have you guys or have the family of Aloba taken a step before?
Yeah, thank you. And then Ọlọ́run á fún wa ní justice tí à ń wá. Number one, the mandate is for me to know How Mohbad passed on, how Mohbad died, bí Mohbad ṣe kú. The second one is that ọmọ tó wà lọ́wọ́ Wùmí, does it belong to Aloba? Those are the two candidates, those are the two candid points tí mo ní lọ́wọ́. All the other things on the social media, that is why when people call me, I don't mi kì í dá sí. Ìgbà tí Mr. Yomi tí wọ́n rí ọ̀rọ̀ yẹn, mo dẹ̀ ti jẹ́ kán realize ibi tí mistake ti wá. Mohbad case is not like ordinary case. When you had one informations, those information is not something will be seen on social media, because the person you are after is wiser than you. Ẹni tó ń ṣọ́yàn ó gbọ́n ju ìwọ tó ń ṣọ́ lọ, débi pé ó máa ń sọ pé bóyá àwọn kan ń go after them. But because wọ́n wá síta, wọ́n wá pariwo, that is one of the reasons tí wọ́n sọ, tí àwọn kan sọ pé wọ́n ń lé wọn. Ti ṣe investigation wa, àwọn tá àwọn ìṣèbí àwọn tó wà Nàìjíríà náà la lò àti àwọn tó wà lamẹ́ríkà la lò, but the government did not know how we go about that until nígbà tá a get the result, tá pray, tá sọ pé, okay, what you are giving to the public is a false narrative. You didn't do any autopsy and toxicology. That is how to go about this case. It's not that, okay, we get one information and then ẹ máa lọ sórí social media, ẹ máa lọ pariwo. Ẹni tẹ́ fẹ́ lọ pariwo ẹ̀, ó ti máa sọ pé, ẹ okay, I will use what I have against you. This question tí wọ́n béèrè lọ́wọ́ wa, ìgbà tí wọ́n approach mi pé àwọn ti gbé gbogbo information tí wọ́n ní àwọn bá ẹni tó wà nílé Mohbad sọ̀rọ̀, mo á ní, okay, fine. He told me that pé okay o, ẹni tí wọ́n bá sọ̀rọ̀ yẹn, at least wọ́n máa mọ orúkọ ẹ̀. So mo ní, if that's the case, every information tẹ́ ẹ ní nípa ẹni yìí, ẹ fún wa, ẹ fún wa ní orúkọ ẹ̀, ẹ fún wa ní phone number ẹ̀. Let us call this person since you are the one tí ẹ bá ẹni yẹn sọ̀rọ̀. And then he even made mention pé bóyá bọ́n ṣe sọ ìsàsì pé bóyá wọ́n rí footage yẹn or bóyá bí ẹni yẹn ṣe sọ fún wọn pé okay, there is an existing CCTV. Mo ní, okay, if that's the case, ẹni tẹ́ ti lè bá sọ̀rọ̀ at length báyìí, ẹ máa ní orúkọ ẹ, ẹ máa ní nọ́mbà ẹ̀. For us, give us the number and then give us the name of that person so that we make forward, since ẹni yẹn ló béèrè pé òun máa release kinní yẹn, ẹ̀yin ló bá sọ̀rọ̀, kò bá wa sọ̀rọ̀ pé òun máa release ẹ̀, so òun need the court order. If it is court order, kò sí wàhálà, a máa ṣe fún náà. But ẹni tá fẹ́ lọ bá ṣe court order, a gbọ́dọ̀ bá ẹni yẹn sọ̀rọ̀. Ṣèbí ó bá yín sọ̀rọ̀ pé okay, òun ní footage, òun dẹ̀ need the court order. So kí lọ́ọ̀yà tó lè lọ sí court, lọ́ọ̀yà máa mọ orúkọ ẹni tó máa kọ, lọ́ọ̀yà máa mọ address, lọ́ọ̀yà máa bá ẹni yẹn sọ̀rọ̀. You don't just go to court láti wá sọ pé, ah, èèyàn ẹni tí ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ Mohbad o. The person you talk to has a name, wọ́n ní nọ́mbà, ẹ̀yin lẹ bá wọn sọ̀rọ̀. Mi àdèbèrè lọ́ba ẹ̀, mo pe legal team, mo pe bàbá, mo pe Mr. Yomi náà pé please, ẹni tẹ́ bá sọ̀rọ̀ yìí, ẹ fún wa lórúkọ ẹ̀, ẹ jẹ́ kí a bá sọ̀rọ̀. Tó bá ti sọ pé nǹkan tẹ́ sọ yìí, tó bá confirm ẹ̀, tó dẹ̀ fún wa lórúkọ, tó fún wa ládírẹ́sì, we go to court, a máa lọ obtain court order yẹn. But for Mr. Yomi to give us the name and the number, wọ́n ní ẹni yẹn sọ pé kán má release ẹ̀. Mo ní, ah, pé ṣe bẹ́ẹ̀ ni ẹ ó wà interested in this party ni. Nígbà tó yá, Mr. Yomi sọ pé kò ní ní. Ok, nọ́mbà yẹn kọ́? Mr. Yomi sọ pé àwọn ní nọ́mbà yẹn. Àwa béèrè lọ́wọ́ yín, a béèrè lọ́wọ́ Mr. Yomi pé, ah, ok, báwo lẹni yẹn ṣe ń communicate? Because Mr. Yomi jẹ́ ká rí láti pé tá a bá débẹ̀, tá a bá dé ilé yẹn, wọ́n ní ká lọ sí ilé yẹn, wọ́n ní tá a bá ti débẹ̀, kí ẹni yẹn pe àwọn ọ̀ ká pe àwọn. Mo á sọ pé, ah, ṣé ẹni yẹn ní nọ́mbà yín ni? Wọ́n ní he has his name, he has his number and then he has his email address. Mo ní, ah, báwo lẹni yẹn ṣe máa ní information yẹn ní about you like this, tẹ̀ ẹ̀yin ẹ̀dẹ̀ ní nọ́mbà yẹn, tẹ̀ ẹ̀ ní name ẹ̀? So ọ̀rọ̀ yẹn ṣàbí mi inú ṣá, but because I don't want to be mad, so I was ọjọ́ yẹn bí ẹni pé ajá bí kankan. Mo á ní, okay, kò sí wàhálà. Àwọn legal team máa sọ pé okay, àwọn máa lọ sí ilé yẹn. So ìgbà tá a dẹ̀ débẹ̀, because Lekki is not a place tó yẹ pé wàá lọ máa kán lẹ́kọ̀ọ́ èèyàn. We went there, we couldn't get anything because ẹni tá a fẹ́ lọ bá, àmọ́ phone number, kí lorúkọ ẹ̀, àmọ́ phone number kìíní àwọn yẹn ṣàlọ́ lọ́jọ́ yẹn.
That is how we got to know pé ẹni tó ní ilé tí wọ́n sọ yẹn, pé ẹni yẹn pé bóyá Àbújá ló wà, bóyá àbúrò ẹ̀ ló fi síbẹ̀, because I think there is a store ní tí wọ́n ti ń tajà ní ẹ̀gbẹ́ ilé Mohbad tí ẹni yẹn wà. So ibi tán ti gba little information nìyẹn.
Mohbad kú lọ ṣe store yẹn síbẹ̀, wọ́n ń ta frozen.
That is for you to know pé we actually went to go and verify. But tó bá jẹ́ pé nǹkan information tí Mr. Yomi tó sọ pé àwọn bá ẹni tó bá fún wa ní information yẹn, kí ló is it not for us to get to the end of this matter?
Tamu Iwasa, ìgbà tán àwọn legal team débẹ̀, ṣọ́ pé Mr. Yomi pa àwọn ti débẹ̀.
Exactly, ibi tí mò ń lọ nìyẹn. Ẹ jẹ́ kí mo láti fèsì o, kí tó ẹ jẹ́ mọ̀ tí wọ́n á fèsì o, ẹ jẹ́ mọ̀ tí wọ́n bá ti sọ̀rọ̀ kí lè fèsì sà.
Wọn lè pe Mr. Yomi because to me, Mr. Yomi has all those informations of that man, and then why are they hiding it?
I'm sorry, sir. If I have such information too, I will not release it. But when you get there, I will tell you to call me. Then I will call the person and said the people are tẹ́ bá máa wọlé gan, ẹ máa wọlé discreetly ni. Mi ní fún yín ní information. I'm sorry, sir. Tẹ́ bá ti dẹ́nu ọ̀nà, tẹ́ni yẹn fẹ́ wá mú yín wọlé, àwọ̀ ọ̀tún, àwọ̀ òsì, ìkọ̀ọ̀kan gan lẹ máa wọlé, ẹ̀ ní wọlé papọ̀. Bẹ́ẹ̀ mi ṣe máa ṣe nìyẹn tó bá jẹ́ mi.
Mummy.
Mr. Muyiwa, Mr. Muyiwa.
Can I, no, Mr. Yomi, wait.
Mr. Muyiwa.
Mr. Yomi, ẹ sì dúró náà, ẹ má ti sọ̀rọ̀.
Ó ní nǹkan tí fẹ́ lose track ni.
Ẹ má sọ̀rọ̀ last.
Mr. Yomi, hold on, hold on. Ẹ jẹ́ kí Jọ̀ọ́.
Ẹ ṣe hold on. Ṣe rí one thing tẹ́mi kàn fẹ́ jẹ́ kó yé gbogbo wa àti mo ti mọ ibi tí àwọn tí Mr. Muyiwa ti ń bọ̀, wọ́n emphasize ẹ̀ times without number pé wọn ò fáwọn lórúkọ, wọn ò fáwọn ní nọ́mbà. And ṣe rí, tẹ́ bá dẹ̀ gbọ́ nǹkan tí Dr. Lati kọ́kọ́ play lẹ́lẹ́kejì nínú alákọ̀ọ́kọ́, nígbà tí ọ̀gá ọlọ́pàá gan pè tó ń béèrè contact ẹni yìí, this is the same thing tí Mr. Muyiwa sọ pé mi ní contact ẹ because àdéhùn àwọn àtẹni ẹni pé do not give my contact to anyone.
Mr. Yomi Mr. Yomi.
Báyẹn fúnra rẹ̀ sọ síbẹ̀ pé even the kí Mr. Yomi má lọ ṣe any investigation kankan fún yín, kí Mr. Yomi má lọ bẹ́ ẹni yẹn sọ̀rọ̀ wípé ẹ Stan Shitu tó lead the legal team, ó lè lọ gba court order láti lọ lift CCTV yìí.
Àwọn gangan lọ àwọn.
And I think the lawyers should have even know better.
Mr. Muyiwa Lọ́ní kí n lọ béèrè lọ́wọ́ ọlọ́pàá yẹn the step to take. Òun ni mo ṣe ní recording ọ̀rọ̀ yẹn and I report back to them. Now èmi ti fẹ́ sọ̀rọ̀ lọ. I think it's time for me to talk. Mr. Muyiwa, I quite appreciate and I respect you a lot. N tẹ́mi dẹ̀ wá is still justice, because tẹ́mi bá ti bẹ̀rẹ̀ nǹkan, èmi ò bọ́ yín ṣe láàbọ̀, èmi ò ṣe nítorí anything. Kò sí anybody tó tì mí lọ́gbọ̀gbọ̀ láti wá jà fún justice of Mohbad. Àkọ́kọ́ náà, ẹni pé ibi tẹ̀tí ní problem pé wọ́n ń sọ sí orí social media. Ohun tẹ́mi ń gbìyànjú láti ṣe, that investigation ta lọ ṣe ní Royal Pine Estate, ẹ̀yin lẹ fún mi ní àdírẹ́sì ilé Mohbad, and it was because when I got to that area, I needed to start investigating. Me plan it. It wasn't a planned investigation. What I wanted to do was finish the protest níwájú court, then I will now go and investigate. Mo ti kọ gbogbo nǹkan tí mo need sí orí placard tí mo dẹ̀ send sí yín, tí mo send sí gbogbo àwọn legal team tó dẹ̀ correct ẹ̀ tẹ́ni ó wà okay. But when conversation wà láàrin èmi àti bossman, tá à ń sọ̀rọ̀, táwọn òkè, mo fẹ́ lọ ṣe fídíò iwájú court fáwọn èèyàn kan mọ́ bí tó máa dó sí, ló wá sọ pé, ah, iwájú ilé Mohbad, òun fẹ́ mọ estate yẹn síwájú Kuramed. Wọ́n á wò pé and there are several things tani láti ẹ̀ tí mọ̀ gan. I think it is time for me to even go now. Gbogbo ìrọ́kọ̀ mi ní pé tí n bá lọ́jọ́ yẹn, ìjọ yẹn náà ni máa padà láti Abẹ́òkúta lọ sí Lẹ́kí. Ẹ kọ̀ wo láti Abẹ́òkúta kéèyàn fẹ́ dé tó gate ẹ̀ dé Kòròdú, kó wá fèsì láti Kòròdú fèsì Lẹ́kí tó Lẹ́kí. Apparently, when I got there, I saw the need, like, you know what, let me just keep digging. Ni mo ṣe wọnú estate yẹn, I found my way in. Ìgbà tí mo wá ti wá find pé oyin tó dijọ́ kejì, tí mo lọ sí Kuramed, tí mo lọ sí Perez Hospital, tí mo lọ bá security oríṣiríṣi ọ̀wà tí mo bá sọ̀rọ̀ tí mi sọ síta o. Mo lọ sí Flavour, mo lẹ́ni tí mo bá sọ̀rọ̀ bẹ́ẹ̀, mo ṣe gbogbo ẹ̀. I have all the documentation and I called you, I message you, Gracie spoke to about that protest ta fẹ́ ṣe ní ọ̀la yìí níjọ́ ìjọ on the 11. Ẹ jọ̀ọ́ o, I need an audience with the legal team. I want to divulge some certain things, which of course will not be what gbogbo àwọn ti gbọ́ lórí social media. Ohun tẹ́mi àti báyẹn jọ sọ, ohun tó wà ní CCTV, mi ò bẹ́ anybody sọ, àfàwọn tí ò bá ní good memory, àwọn pé wọ́n rò bóyá mo kàn sọ̀rọ̀ pa CCTV ni, ìyẹn lẹ́kọ̀ọ́ mọ̀.
Ibi tí ojú ọ̀rọ̀ wà gan mi ìbẹ́ anybody sọ. I wanted to divulge to the legal team, but unfortunately, Baba Mohbad just came to LOI, òun fẹ́ wàhálà o, wọ́n ṣe ní wàá gbà tá protest. Then a dẹ̀ parí báyìí, parí protest, the onílé and some few people came to meet me while I was waiting for our legal team ká lè join yín lórí phone. Wọ́n ní Mr. Fabiyi, wọ́n fẹ́ arrest yín. Ṣé false alarm ni? Bá ní ma mi kọ́ bá ma arrest mi, kọ́ arrest mi. Onílé can bear me witness. Mo ní ti máa ń wá, mo ní mi ò lè sá, but ti máa ń wá òkìkí, màá fẹ́ dúró because tá bá gbọ́ pé arrest Yomi, ariwo máa ta, then it becomes money. But kẹ́lẹ́ mọ̀ pé mi ò ní interest gbogbo nǹkan yẹn, I just want justice. Mo ní torí ẹ̀ ni mo ṣe máa kúrò. Tí n bá ń parọ́, kí ẹlẹ́dàá sàárè mọ̀ sí mi kó bíbí. Onílé ó wà lórí kiri báyìí. I just met him that day and I don't know, I was taken away. Nobody, including you, Mr. Muyiwa, did not come here and say, "Mr. Yomi, you are an actor, you are an activist, you are helping us, and you said you want a meeting." Ẹ fẹ́ sọ̀rọ̀ kí ni nípa àkọ́ náà? Nobody called me. Àmọ́ bá retí retí, mo báyìí pé pẹ̀lú pé ẹ má gbàgbé pé a day before ní ẹ̀yin head of the legal team wọ́n ti sọ pé kí n má ṣe protest yẹn. Nígbà tó yá tí mo ṣagídí ẹni òkè kí n lọ ṣe ń bò mí. Nígbà tó yá, mo ní mi ò fẹ́ máa dájọ́ tó máa ní ẹ̀mí máa ṣe bẹ̀ yẹn, and I insisted. Kò ṣe pé protest táwọn èèyàn rí yẹn, it was gonna be botched. Ẹ dẹ̀ sọ fún mi, ẹni reason tẹ́ ẹ ṣe fẹ́ ṣe ni pé wọ́n ní wọ́n lè hijack ẹ̀. Mo ní èmi ò hijack báwo? It's my constitutional right. I want justice for this guy. I'm putting my life on the line. Adẹ akúrò lórí ẹ̀. So nígbà tẹ́ ẹ wá pè mí, ẹ tó ẹ sọ pé mi ò pè yín, mo bá yẹ pé, ah, kí ló ń ṣẹlẹ̀? These are the people that are meant to be calling me to say, a rí ẹ pé ṣe fídíò wọnú ibì kan. Èyí tí mo ṣe àwọ̀ bẹ̀ tí mo rí tí mo bá wọn sọ bí sọ sórí social media now. Ẹ̀yin ni mo fẹ́ sọ fún àti legal team. Nobody called me, nobody you gave me audience.
Mr.
Mr. Yomi.
Ẹ bá gbọ́ mi lọ máa ti ẹ tó ní CCTV. Mo sọ fún yín, mo ní CCTV wà ńlẹ̀. Ẹni confirm pé ó wà ńlẹ̀, mo mọ̀ pé ó wà ńlẹ̀. Ibi location la need. Tí adájọ́ bá máa pàṣẹ, tó bá jẹ́ pé orí títì ní CCTV wà, àbí tó bá yẹ kó wà ní facility tí wọn ò morúkọ ẹni tó ní facility yẹn, but tí wọ́n ọlọ́pàá wò báyìí pé ọ̀pá sáàrin títì ń bì, wọ́n dẹ̀ mọ̀ pé kámẹ́rà yìí o, ó máa capture ẹni tó pa sáàrin títì. Ọlọ́pàá ò nídìí orúkọ ẹni tó ní CCTV lé yẹn. They only get a court order that will allow them access to this particular CCTV location yẹn. So ẹni tó bá
They only need the name of the police department, the Lagos State stamp.
So téèyàn bá dẹ̀ máa mú court order yẹn lọ, tó bá ti jẹ́ pé CCTV yẹn wà domicile in that address, ẹni tó ní CCTV yẹn kò gbọ́dọ̀ obstruct ọlọ́pàá.
And the signature. Mr. Yomi, Orúkọ Mohbad ló máa àdírẹ́sì síbẹ̀ pé
Ẹ bá gbọ́, ẹ jẹ́ máa ṣàlàyé fún yín, Mummy J. Tí wọ́n bá gba court order yẹn, tí ọlọ́pàá bá gba court order pé CCTV tó wà níbi báyìí báyìí tó ń rí nǹkan báyìí báyìí, àwọn pa àṣẹ fún ọlọ́pàá pé ẹni tó ní CCTV yẹn o, àmọ́ ẹ o gbọ́dọ̀ fún ọlọ́pàá láyè kan ní access sí. Tí ẹni yẹn kò bá jọ̀gá mi tó bá wá obstruct ọlọ́pàá tó ní òun ò ní fún yín láyè torí pé wọn ò sọ fún òun, báwo ló ṣe fẹ́ mú ẹ? Báwo ló ṣe fẹ́ morúkọ ẹ? Tó bá wá deny wọn, you are obstructing police investigation. It's a criminal offence. Even kò ní mọ́tò ààrẹ kọ́lọ́pàá máa ṣe operation kọ́lá fẹ́ lo mọ́tò ẹ, tó bá deny ọlọ́pàá ní mọ́tò ẹ tó jẹ́ kọ́ lò, you have
Mr. Yomi.
Aside from that, Mr.
committed a crime.
Yomi, the court order will be handed over to this person by the police, right?
No, yes, the legal team, Adájọ́ máa order pé kí
No, Mr. Yomi, ẹni sùúrù, ẹni sùúrù sir, ẹni sùúrù sir. Mr. Yomi.
Tó bá ti fún yín court order, ẹ̀yin ẹni yẹn, ẹ̀yin àwọn tó fẹ́ lọ àtọlọ́pàá lọ́jọ́ máa lọ.
Exactly.
Ọlọ́pàá ló máa mú court order tó máa nà síwájú ẹni tẹ́ fẹ́ lọ bá.
Mr. Muyiwa ló wà lórí kiri. He told me.
Tó máa nà síwájú ẹni yẹn pé from the police department, so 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 and so.
Mo sọ fún Bàbá Mohbad. Ṣé ń gbọ́rọ̀ mi?
So kò ní the information ẹni yẹn náà.
Mr. Yomi, ẹni sùúrù, ẹni sùúrù.
Mo sọ fún Bàbá Mohbad, mo ní ẹ lọ sí ọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá yẹn. Mr. Muyiwa told me, he said àwọn làwọn nígbà Bàbá Mohbad máa lọ. And I said, why would you ẹ ṣe nífẹ̀ẹ́ cooperate pẹ̀lú ọlọ́pàá? Ọlọ́pàá òdà, ọlọ́pàá òdà, bá ṣe ń sọ yìí, tàbá ọlọ́pàá òdà, gbogbo àná ọlọ́pàá la ṣe béèrè. So I don't know, like, and I said, ẹ ń jẹ́ káwọn ọmọ àríwá tẹ́ pé you need the CCTV. You need it because it's a
Mr. Yomi, Mr. Yomi, sorry, excuse me, sir. Hold on. Way forward, sir.
No.
I think now, sir. See, sorry, Mr. Muyiwa, sorry. Just a second, sir. Sherry báyìí sìn, sir. Ẹ need a particular address. Ẹ need a particular number. Ẹ get a court order in the name of that estate.
To the address. And the address
In the name of that estate, to that street. Ẹ get a street yẹn. Tí court order bá débẹ̀, èèyàn ló kú, kò kí ń ṣe díẹ̀.
And ibi tí CCTV wà tó capture ohun tó ṣẹlẹ̀. That's what is needed.
Mr. Yomi. Mr. Yomi.
Sir.
Mr. Yomi.
Sir?
You know, I respect people a lot.
Action tí ẹ sọ pé bàbá, the legal team did not want you to do that protest. You know, these things is what those statements, lè máa ń sọ sí public that make public guide against some certain people. Now, how did
Bẹ́ẹ̀ kí n sọ tọ́ ni.
Ẹ mo fẹ́ nǹkan tó ṣẹlẹ̀ ẹ̀ sì máa sọ fún yín because ẹ fi pé bóyá ẹ ń parọ́ àbí nǹkan kan. This is what happened on the day of the protest. Kìíní yẹ kó take place, inquest yẹ kó take place.
Ẹ jọ̀ọ́, why don't we discuss?
No. It has been this No.
Ẹ má jẹ́ ká lọ àwọn èèyàn tó
The thing is that Cherry, because of the history of protest in Nigeria, pé àwọn as a registrar is the head of the administrative, pé wọn fẹ́ wọn lè jẹ́ kí wọ́n bà court premises jẹ́, pé this inquest will not hold, pé àwọn fẹ́ cancel inquest. A ní kí ni reason? Wọ́n ní because of the protest. A jẹ́ kán realize wípé no, the protest is not pé wọn ò ní dé, kí lorúkọ ẹ̀, wọn ò ní dé in front of the court. Since tó jẹ́ pé history of protest in Nigeria, wọ́n lè vandalize the court, wọ́n lè break into, and then people are working in the court, and then the registrar said he will not be responsible for that, pé because of that he's going to ọmọ court ọmọ ọ̀n ní ṣe coroner inquest that day, and then we don't want that coroner inquest not to take place. Àwa pe Mr. Yomi pé, ah, nǹkan tí àwọn court ń sọ lélẹ̀, a fẹ́ kán lo excuse pé a fẹ́ ṣe protest yẹn, peaceful protest, pé kán fi wá cancel inquest. Àwa suggest wọn pé okay, kí wọ́n lo the other side of the road. Mr. Yomi sọ pé, ah, àwọn ò wá sí, kí lorúkọ ẹ̀, àwọn ò kì í ṣe, it's not in the, kì í ṣe in front of the inquest now, kì í ṣe in front of court làwọn ti fẹ́ ṣe, pé the other side ni. Wọ́n á ní okay, àwa ìmí tì yẹn láwa o, làwa ni lọ́ọ̀yà. Wọ́n á lọ bá wọ́n tó wá lọ pé registrar. Àwa sọ fún registrar pé please, the protest, pé kò ń ṣe front court náà ti fẹ́ ṣe, because Mr. Mi sọ pé, ah, ṣèbí ó ní ibi tí àwọn kọ lẹ́tà fún police pé àwọn ti fẹ́ ṣe protest yẹn, pé ibẹ̀ náà làwọn ti fẹ́ ṣe náà, pé the registrar is the one that is telling us that pé okay, àwọn gbọ́ pé wọ́n fẹ́ ṣe protest, pé iwájú court náà dẹ̀ ti fẹ́ ṣe.
Ok, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, Mr. Muiwa, ẹ má bínú sà. Ẹ wọlá Mohbad mọ́ Mr. Yomi lára. Mr. Yomi, ẹ má bínú sà, ẹ wọlá Mohbad mọ́ Mr. Muiwa lára. Mr. Muiwa, we want a court order now, and when you get there, Mr. Yomi, bó ṣe máa bẹ́ nìyẹn sọ̀rọ̀ tó bá débẹ̀, ó dọwọ́ tiyín. Mr.
Thank you.
Muiwa, báwo la ṣe máa rí gbà sà? Mr. Muiwa, do you still have the address of the place tí Mr. Yomi send sí yín gbà yẹn? Ṣẹ̀ṣẹ̀ ní lọ́wọ́ sà?
Nǹkan tí wọ́n sọ ni pé àdírẹ́sì kan ni wọ́n send, wọ́n ní ilé kejì sí kìíní, that's ibi tán dẹ̀ lọ nìyẹn.
I sent address.
Mr. Yomi, ẹ má bínú sà, ṣẹ̀ṣì ní nọ́mbà Mr. Muiwa lọ́wọ́?
Of course.
I have his number.
Ok, ẹ máa bá wa tún send again.
Ẹ bá ẹ bàbá sọ pé mo send address, ọ̀dẹ̀ náà lọ bẹ̀.
Mr.
Àwọn débẹ̀ kọ́ lẹ́ẹ̀kan lọ Àbújá.
Mr. Yomi, Mr. Yomi, ẹ hold on, ẹ hold on. Ẹ máa bá wa tún address tẹ́ sọ pé ẹ send ńgbà yẹn. Ẹ bá wa forward ẹ bá ṣe wà lórí kinní ìsìn kí Mr. Muiwa confirm pé ó ti wọlé sí
Ta ni máa forward ẹ̀ sí? Mi lè forward address ẹ̀ lẹ́lẹ́ni openly. Ta ni máa forward ẹ̀ sí?
No, sí Mr. Muiwa, ṣe bẹ́ẹ̀ sọ pé ní sí fún. I send it to him now.
Ní o ṣe kò ṣe wàhálà.
He's going to confirm it. And Mr. Muiwa, since he's going to send you the number and the location, okay, that will be on the court order. And it will be addressed that on behalf of Promise Aloba from the police department on my address. And this court order will be shown to the person by the police tó máa fi wọ̀n wọ́n tán bá dé venue yẹn. Now, tó bá wá débẹ̀, bẹ́ẹ̀ ṣe máa wọlé. Mr. Yomi, ẹ̀yin àtẹniyẹn ṣì wà in good contact, right? You still have a relationship with the person, right?
Mi kò ṣe ẹni tí mo mọ̀ rí, ìmọ̀ náà ṣe wádìí lọ ni.
And when they get there, there will be an access.
Of course.
Okay, let's bá ṣe wà ń bí sí Mr. Muiwa, ẹ má bínú sá, wọ́n máa send ẹ̀ sí yín again or wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ send yín dá
I've sent it right away. I've sent it right away.
Mr. Muiwa, ẹ bá wa confirm ẹ̀ sà.
Mr. Muiwa, ẹ má bínú bàbá.
Má kà síta o.
Mr. Muiwa, Ẹ má bínú bàbá.
Mo gbọ́ yín.
Mr. Muiwa,
Ọmọ àbáyọ ní gbogbo wa ń wá.
This is the no. He sent me this address. This is the first time I'm seeing this.
Okay, what?
Yeah, I saw this now.
Okay, so keep it to yourself, sir. Now, mo mọ̀ pé SAN yẹn ilẹ̀ ẹ̀hún dọ̀ ká sọ pé ilẹ̀ ti ṣú Nàìjíríà sìn, every SAN ló máa ní ọ́fíìsì nínú ilé wọn, but bóyá wọ́n ní láti take break for the day, wọn ò lè ṣiṣẹ́ látàárọ̀ kan tún délé kan tún máa ṣiṣẹ́.
Ẹ má kà síta, ẹ
We needed that court order tomorrow. Wọ́n máa type ẹ̀ or bóyá wọ́n máa send message sẹ́ni tó máa type ẹ̀ fún wọn tọ́jọ́ ń ṣiṣẹ́ papọ̀. That is how lawyers work. Some of them don't type in their house. They will forward it to person to type it. So kàn fi location yẹn sí, kàn address ẹ̀ sí ẹni tó occupant ibẹ̀ yẹn on behalf of Mohbad and the public or whatever tó bá fẹ́ fi gbà lẹ́gbẹ̀ẹ́. Ẹ máa tẹ̀lé yín lọ, or junior lawyer wọn máa tẹ̀lé yín lọ sọ́dọ̀ wọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá wá fún yín léèyàn kan tó máa tẹ̀lé yín. So tọ́ ọlọ́pàá yẹn ló máa wá ka court order yẹn fún ẹni yẹn. Tẹ́yìn bá ti débẹ̀, you will do us a favour again and call Mr. Yomi. Then within the twinkle of an eye, Mr. Yomi will talk with the person and you guys will get access. So tẹ́ bá fẹ́ lọ sà, tọ́lọ́pàá bá ṣe Okay, sir.
Mo fẹ́ rí kankan mọ́ mi jẹ́ kí lè sọ publicly like anybody lè gbọ́.
Ẹ jẹ́ kí n sáré round up, sir. Tọ́lọ́pàá bá ṣe ń get tọ̀dọ̀ tiwọn, access copy tiwọn, please and please, Mr. Muiwa, let's not jeopardize this opportunity. Ìyẹn tí ò bá tiẹ̀ ti pẹ́ jù, tọ́lọ́pàá bá ṣe ń get access tiwọn, Ẹ̀yin family náà ẹ ní copy tiyín.
létí.
So tán bá fẹ́ manipulate bó ṣe manipulate inconclusive toxicology results, then we will have a copy, because a tún ní sọ pé a fẹ́ padà lọ síbẹ̀ yẹn lọ get copy ti family. So ó yá, Mr. Yomi, ẹ sọ̀rọ̀. God bless you both.
Ẹ mo kàn fẹ́ sọ fún wọn ní pé part of the arrangement tí mo ní pẹ̀lú máa yẹn òun ni pé ẹni tó máa yẹn ò gbèrè owó, kò gba owó. So the only thing tó máa ní láti provide ni probably ní ìmẹ̀yẹ tí ẹni tó máa lift ẹ̀ jáde. The man said ẹni tó máa carve ẹ̀ jáde kúrò ní CCTV òun, the person will pay.
Ẹ̀yin Wùmí ti bẹ power tap ẹ̀yin Wùmí.
Mr. Yomi.
Sir.
Thank you very much.
You are welcome, sir.
I will with this thing we are talking in public. We've discussed this extensively. You, I, the legal team, Baba Mohbad, and then I will still go back and talk to the legal team because if the team does not want to do go ahead with what you said, we will not.
Thank you. Thank you.
Wàhálà máa wà o.
No.
Ah, wàhálà máa wà if they don't want to go ahead with the CCTV. Wàhálà máa wà.
Hold on, hold on, Mummy J, ẹ tí gbọ́ nǹkan tán fẹ́ sọ.
Wàhálà máa wà o.
Ẹ hold on now, ẹ jẹ́ kó máa délẹ̀ kẹ́ tó sọ̀rọ̀. Ẹ ó dà tẹ́yìn náà ti mọ̀ pé.
Legal team does not want to. Ẹ gbọ́dọ̀ mi dáadáa o. I say if the legal team does not want to, wọn ò ní send èèyàn lọ síbẹ̀ yẹn, sílé yẹn pé kán lọ gbé ìgbà tí tá a béèrè lọ́wọ́ wọn pé kí Mr. Muyiwa, Mr. Yomi mú orúkọ ẹni yẹn àbí kínní secretly, wọ́n lè pe ẹni yẹn, à àwa leléyìí o, á ti gba kí gbogbo nǹkan tá à ń pariwo lórí social media yìí, wọ́n á ti gbà. There's a lot of things tá à ń ṣe tó yẹ pé we don't come on social media.
Ẹ̀bẹ̀ ìgbà tá a bá rẹ́ni communicate pẹ̀lú tí ò tẹ́ ẹ̀ communicate pẹ̀lú wa tẹ́ ẹ̀ fà lọ dé.
Okay, now Now ẹ jẹ́ kí n sọ kí nǹkan fún yín, ẹ jẹ́ kí n sọ kí nǹkan fún yín. Why is it that today the government, why is it that they want to go and wọ́n fẹ́ lọ ṣe prosecution àwọn kìíní? Why is it that they don't want to wait for the inquest to, why is it that they don't want the family to
Mr. Muyiwa, ẹ mọ̀ nǹkan tí mo suspect, sir. I am suspecting that ọ̀dà ọlọ́pàá wọ́n lè ti lift CCTV, ọkọ̀ ti lift part tó máa wúlò fún wọn. Ẹ mọ̀ pé mo sọ bẹ́ẹ̀ yẹn, mo sọ fún yín, ọlọ́pàá ò kì í, ọlọ́pàá ní power láti access anything.
Yes.
Ẹ And ẹni tó wà bẹ́ẹ̀ sí Ẹni tó wà bẹ́ẹ̀ sí, DCP Mr.
Why is the police not doing it?
Lati tẹ gbọ́ voice ẹ̀ yẹn, is a deputy commissioner of police, number one investigator in Lagos State. Ó pààyàn ní o, ó jalè ní o, ó ṣe fraud ní o, ó bọ́mọ kékeré sùn ní o, ẹni tó lè pàṣẹ kó lọ ṣe investigation nìyẹn. Ó ní power yẹn. So I am the opinion kò dẹ̀ tí àwọn báwọn ṣe wà ní sí bá ṣe bá dé stage yẹn tọ́jú sọ pé àwọn kan tún pray fún mi ìgbà tí mo sọ fún wọn pé wọ́n fẹ́ pa mí. He said, "Be careful." Wọ́n dẹ̀ pray fún mi, wọ́n dẹ̀ confirm fún mi pé àwọn ti ṣe nǹkan ẹ̀kọ́ tó wà very important. Onílé wà lórí ìjókòó tí n bá ń parọ́. Ó ní báwọn ṣe kọ́kọ́ dé sí òjókòó yẹn, case file Mohbad àti Bàbá Ìjẹ̀ṣà làwọn kọ́ béèrè fún. Àwọn náà dẹ̀ make sure pé gbogbo ọlọ́pàá tó wà nínú team tó wà lọ́ndà former person, àwọn transfer lọ sí department ibòmí. Ẹyọ kan tó kù òun ní tó wà bẹ́ẹ̀. Ìdí tí mo ṣe sọ pé kí bàbá Mohbad Kó lọ sí ọ̀dọ̀ máa yín nìyẹn pẹ̀lú àwọn tẹ bá máa jọ náà lọ, tẹ fi sọ pé ẹni ilẹ̀ ní kọ́ máa lọ because you don't trust the police. Mo ní ẹni already àti ṣe because onílé wà bẹ́ẹ̀, ó ní ká wo list gbogbo àwọn tó ti head ibẹ̀ yẹn. Ó ní number 25 onílé will come up and jam in àwọn tó bá parọ́ about 25. He has conscience. He is a PhD holder. Bóun dẹ̀ ṣe wà, he is interested in getting justice for Mohbad, but ó ṣe kí ni, ó gbọ̀ngbọ́n ibẹ̀ lọ ti wá pé ọlọ́pàá tó wá. Èmi ò fi ẹni tó exhume, ó ní òun nìkan lòun exhume. Ibẹ̀ láti bẹ̀rẹ̀ sí ń jà nínú ibẹ̀ yẹn tọ́dẹ̀ sòótọ́ fún wa. Onílé wà lórí ìjókòó nígbà tí máa yẹn fẹ́ máa kọ́, fẹ́ máa put ara ẹ̀ sọ pé ẹ kíní ni sẹ́ ẹ ìgòlógún Mohbad lọ́wọ́. Ó dẹ̀ sọ fún ọmọ ní sà, ṣé mi ń ṣọmọdé náà? Mo ní kí ni fẹ́ gbà bẹ́ẹ̀? All I want is the truth and justice. They are telling me ìgò mọ́tò lògùn Mohbad. Ṣe rí glass mọ́tò tó fọ́ ni? Ó ní they said it, the people in the show Ìkòròdú. Mo ní, officer, you are an intelligent officer. I'm not supposed to be doing this with you, but I'm not happy. You are putting yourself in the middle of a case. You are supposed to be neutral. Evidence pé ó ìgògùn Mohbad lọ́wọ́, ẹ rí. At the end of the day, ẹ lọ sí estate Mohbad, ẹ rí CCTV lẹ́nu ọ̀nà lé, ẹ rí CCTV níwájú lé, ẹ rí CCTV lọ́nà. Ẹ wò pé mọ́tò máa kọjá lẹ́gbẹ̀ẹ́ kẹtẹ ọkọ sáré wò ẹ ṣe yẹn, and you are standing and say glass fò gànà, ó wá gún Mohbad lẹ́gbẹ̀ẹ́ báyìí, ọmọ oṣù 5 dẹ̀ wà nù mọ́tò. Mo ní, show me your case file, ibi tí Wùnmí, Darosha, Spending tí wọ́n ti du ọmọ oṣù 5 tó wà nù mọ́tò yẹn pé ṣé gò máa gun àbí gògùn. Nígbà tí gò bá ti lè ṣá Mohbad, kí ló dé tí ò ní ṣá ọmọ oṣù 5 tó wà nílé? Because majority of the ìgò tó fọ́, inú mọ́tò ló dà sí. Máa yẹ bá ṣe báyìí kẹ́ ẹ̀ ọ̀gá wa ní kó bọ́ta. I'm telling you, onílé wa bẹ́ẹ̀, ó yá, please go out.
Okay, Mr. Yomi, by saying something that is not really good for us as justice seeker. Pé tí legal team bá fẹ́, ẹ bá wa impress legal team.
No. Bóyá ẹ̀yin náà ẹ gbọ́ mi. Mo ní
Ẹ listen, sir. Ẹ listen, sir.
Àbọ̀ yẹn dúró, àbọ̀ yẹn dúró. Ẹ get nǹkan tó ń sọ ni. Ohun tí Mr. Muiwa sọ ni pé tí legal team ò bá fẹ́ ṣe justice yẹn, pé ṣe mọ̀ pé wọ́n sọ lálàkọ́kọ́ pé àwọn legal team lọ síbẹ̀ yẹn, wọ́n wá sọ pé tí legal team ò bá fẹ́ lọ ni, pé tí wọn ò bá fẹ́ justice ni, pé wọn ò ní lọ síbẹ̀ yẹn secretly, ní pé wọ́n ti lọ.
Mr. Muiwa, Mr. Muiwa.
Explanation táwọn ń ṣe nìyẹn, wọn ò ní.
Ìgbà that should be the next thing now.
Mr. Muiwa, Mr. Muiwa, ní kẹ́ ti wà careful.
That was even the past tense.
Ṣé ẹ gbọ́ mi, sir? I am not doubting your intention o, but ẹ bá gbàgbé pé ẹ̀yin náà lẹ ní pé àdírẹ́sì ẹ ní now, ẹ̀dẹ̀ ẹ̀yin náà lẹ sọ pé àwọn legal team lọ sí ilé yẹn débi pé wọ́n mọ̀ pé máa yẹn Àbújá ló ń gbé, àbúrò ẹ̀ kan ló wà ń bẹ̀. Kò ń ṣojú títì lẹ lọ, inú ilé kan lọ́lọ́ yẹn náà. But this is the same legal team tẹ́tún ní bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ rẹ ní tí wọn ò bá fẹ́ lọ, ó ń wá ti ń dàbí ọ̀rọ̀ ìyàwó kábíyèsí lájẹ ẹ̀kọ́ ẹ wá rí ẹ̀kọ́ sọ́dẹ̀ ìyàwó kábíyèsí lálùbáríkà.
Ẹ má Yorùbá, mo ní tí wọ́n bá fẹ́ gba justice, tí wọ́n bá fẹ́ ṣe nǹkan tó fẹ́ kọ́ ṣe.
Ọ̀rọ̀ yẹn wọn tí sọ́tọ̀ kẹ tó gbà mọ́ lẹ́hùn kan tán mí wọ́n sọ yẹn. Ẹ tí sọ́tọ̀ wọn sọ́tọ̀ ẹja kò lórí ìyẹn Mr.
Àní kan náà lọ́jọ́ sọ sẹ́ olórí ẹbí. Àní àti náà pé
Muiwa.
I realize ni pé tí legal team tí wọ́n bá fẹ́ gbé ìgbésẹ̀ tí Mr. Yomi tí wọ́n gbé wá, ìgbà tí wọ́n fún wọn lórúkọ àti nọ́mbà yẹn, a ní lọ again, because nǹkan tó sọ ní wọ́n ní ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ kìíní, ilé yẹn náà dẹ̀ lọ, ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ kìíní, ibẹ̀ ni wọ́n lọ. Tí èmi ń sìn mi ì délé Mohbad rí. Tí wọ́n bá débẹ̀, wọn ò ní mọ̀ pé store wà ń bẹ̀. Ṣe mi ọmọ mi jẹ́ nǹkan fáwọn sí pé store tó wà ń bẹ̀ yẹn.
Wa báwo la ṣe fẹ́ gbà á lọ báyìí báyìí?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Mo ti gba kinní sìn, èmi á bá legal team sọ. Me, I'm not a lawyer. If there's anything tí wọ́n need, ọmọ Mr. Yomi àti legal team, wọ́n mọ bó ṣe máa iron yẹn out. So wọ́n ti gbé ìgbésẹ̀ in the first place. Nǹkan tí legal team sọ pé àwọn ò lè lọ sí court láì má bá má nìyẹn sọ̀rọ̀, because nǹkan tó máa fẹ́ argue ní court ni pé òkè o, àwọn gbọ́ nǹkan báyìí, nǹkan tó máa kọ. You don't just give false information.
No. It's no, I'm a no. It's not done that, sir. Like that, sir. You can always get a court order. And ẹ má yẹ ká gbàgbé pé ẹni yìí gangan ló request fún. The person is aware. The person gave her his or her address to us because he or she is a part of this kí ló ń pè kíní tó fẹ́ lọ ṣe yìí. The person gave his or her consent, but due to security reasons, ó fẹ́ withhold contact ẹ̀.
Because we don't know who to trust. Now, ẹ kàn fi ìwé wọ̀n mí látọ̀dọ̀ ìjọba kí n fún yín ní nǹkan tẹ́ fẹ́.
Because it's
And the government will honour that. Kò dìgbà tí wọ́n bá bá ẹni tó nílé sọ̀rọ̀, tó bá lọ bẹ́ni tó nílé sọ̀rọ̀, tó bá ti kú, kíkọ́ tọ̀dà tó wá dé gan kọ́.
Ẹ̀hẹ́n, ṣáwa ni wo ayé yẹn dá Mr. Muyiwa, if you understand, ẹ jọ, ẹ jọ sir.
As an officer myself, I will not even go that way. I won't even pressure my citizen tó fẹ́ fún mi ní info. I won't pressure her to that extent. So the police department should know that, or the court, the judiciary system should know that giving out our information, our details can subject her or put a risk on her. Wọ́n lè má bá nílé yẹn gan kó kán tó gba court order dé náà. Ó ti fún wọn ládírẹ́sì, àdírẹ́sì yẹn gan ó gbọ́dọ̀ wà secretive láàrin ẹ̀yìn tẹ̀jọ́ fẹ́ lọ ni, ọ̀ kó jẹ́ pé ẹni tó máa type info yẹn nìkan kan nìkan lẹ máa send address yẹn sí.
Mr. Yomi, Mr. Yomi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fún wa tó dé lẹ́nu. One thing first before the other. When you get court order, the process of assessing that thing should be, look, there are certain things me, I don't want to, me fẹ́ castigate yín, ṣé yín sìn, ẹ jẹ́ kí wọ́n gba court order yẹn náà. The way they are going to do it to get those things, it is not the result in the public ìfẹ́, ṣé yín sìn?
Yes.
So àwọn kọ̀ọ̀kan.
Tó bá débẹ̀, tó bá sọ pé àká tó yọ fún family àtọlọ́pàá máa ní di 500K, tí legal team bá padà wá pé 500K ló fẹ́ gbà, àdẹ̀ ní lọ́wọ́ lásìkò yẹn. That is another thing, the feedback, because the public will like to know update and all that.
The Mr. Yomi will give a feedback because èmi àti Mr. Yomi a tún máa ṣe round discussion with the legal team. The reason why tí the first one tí a fẹ́ lọ ṣe tó fi make headway, we will iron that out because me, I'm interested. In fact, Sherry, the earlier we get done with this issue of who killed Mohbad, the earlier I get my life back.
Ayé yín á dá.
Exactly, everyone
Sáré sọ̀rọ̀ kan sir, Mr. Muyiwa.
I've been stalked.
Mr.
I've been stalked.
Muyiwa.
I've lost a lot.
Mr. Muyiwa, I know you, I understand that. Nǹkan tí mo kàn fẹ́ sáré sọ ní gbogbo ojú ayé ni pé if you are so sure, because normally ah níjà and anything, tó bá jẹ́ pé lóòótọ́ ni legal team lọ sí ilé man yẹn tó tọ́, tí wọ́n dẹ̀ sọ fún yín reason why táwọn ò fi get back sí mi, you should know certainly that you need to quickly think well. Ẹ tí you understand?
Now, ṣé ẹ mọ bí tí èmi ti bínú sí?
Bẹ́ẹ̀ wá pàbẹ̀ yẹn o.
Ẹ mọ bí tí èmi ti bínú sí?
Welcome back. I am glad that we have come to this point resolving all differences. And one thing that I've realized on this journey of justice for Mohbad is that we are not perfect. There are certain actions that we take, irrational behavior. Yomi Fabiyi, according to certain persons, he made mistakes, such as putting on camera his activities when he went to Mohbad's house, recording the distance between Mohbad's house, the hospital, and all of that. Certain people are thinking that this information is only required to be shown to the legal team. And I'm wondering, what is the job of the legal team? The truth of the matter is this: police are to investigate. When you get a lawyer, the lawyer is also to investigate. Lawyers also have personal detectives or investigators. Lawyers employ investigators, private investigators, to help them. This is what this is supposed to be. Private investigator. Unless the laws of Lagos State does not permit a private investigator to go on a case that the police is already in. And we also have to know, we have to draw the line here. We have to draw the line when it comes to sincerity, integrity. According to Yomi Fabiyi, according to him, the picture that he painted is that there is this person who somehow was able to get in between him, Mohbad's father, and the person that was supposed to provide the CCTV. That this person got threat messages after he had sent The number of this person to Mohbad's father, and they had agreed on a day to meet, where and how to get the extract, to get the footages of that CCTV. That CCTV is enough. It will put an end to this rigmaroling and this coroner inquest. But unfortunately, they did not go through the route that they were supposed to go due to "I want to be the one to make it." They want to use Yomi Fabiyi and then dump him. They say, "Why did you put it out publicly?" Okay, don't worry, we'll be going, but we'll go when you are not there. We will not call you. We will not carry you along. And Yomi Fabiyi is the one that brought about this CCTV. Now, is it out of mistrust? What exactly is this that made Mohbad's father's legal team not to contact Yomi Fabiyi when they got there? Why? Because Yomi Fabiyi said, "Sorry, I am not going to give to you guys the information of the person that has the footage." Of course, he has to protect that person. Someone who had given himself to justice for Mohbad, saying, "I'm going to provide this, I don't want money." That person will only require one thing: safety. You don't expect that such a person, that's what is wrong with this Mohbad's father's brother, Muyiwa, in wherever he is, US. The way he talks, he speaks with so much like, "I am a strong, authoritative man," as if it is only him that is in this justice. In fact, the public are more into it, but nevertheless, everyone has his own personality, which is surfacing every now and then on this journey of justice for Mohbad. Common sense. It is common sense. You just don't give name, phone number, address of someone who is giving out such insensitive information. They say, "Hey, give it to us." Then we go to the court. Then we print. We get a court order. We will have the information there. And Yomi Fabiyi already observed that I sent phone number, just phone number of this person to Mohbad's father. And all of a sudden, someone had hacked maybe Mohbad's father's phone or his own phone, or it is even a kind of some, it is not clear. Yomi Fabiyi could not understand how that number was gotten. And Mohbad's father said he didn't get any number. He didn't get any message. I expected that there was a call. The man said, "No, I didn't get any message." It is either the service provider of their network or something, someone is behind it all. How could he not have gotten it? Or he got it, but he decided to play the game. We are not interested in justice for Mohbad if the legal team or Mohbad's father wants to play game, to continuously press and push on it so that they can get a donation. No. Whatever it is that is going to bring result must be done and dusted, like ASAP. So with all of this rigmaroling, we are not sure if the legal... No, you cannot just say, "Give us the information and step back. We know what to do next." No, it doesn't work that way. Give us the information and then step off. That was what this Mohbad's father's brother wanted. Like they needed Yomi Fabiyi to just hand over everything to them, and then we will take over it from there, and then he can step back. He has tried. He talks as if people are senseless, as if, even if he's pushing towards or driving towards the safety of information, he needs to also understand those that have put themselves into it must be recognized. And also, you don't talk to them as if they are this and that. Now, the part of the protest that Yomi Fabiyi I talked about, he said, "This is what I was told. The family was against it initially, but they are saying that it is the inquest and the registrar at the inquest that said, look, protest, if it's going to happen, we will not allow at any inquest because we don't want people to take over this." The same that happened during the EndSARS, a little bit of spark, people will turn it into something else. We do understand these things. So that part has been cleared. But you don't expect them to hand over the phone number and the identity and everything of the person. Let Yomi Fabiyi be the middleman. That is what he said. He said, when you guys get there, this is the address, this is this, this is that. You have to call Yomi Fabiyi. Yomi Fabiyi, we are here.
Or meet face to face. That is how it works. Meet face to face in a neutral place and say, "Yomi Fabiyi, this is what we are going to do. We're meeting in this place." There are ways of getting this thing done since they are all aware of safety issues. And the way to even access the CCTV, you will do it anonymously. No one will know. You guys are not going to move in like a crowd. You won't move in like a crowd. You will not move in like a crowd. It's as if this man does not understand. So, speaking in a certain way, saying, "No, you will bring it, then give us a number, we'll put the number." How can you put the number and address of someone who is giving you such a sensitive information when you know that the police are not willing to work? Police are unwilling to work. They have certain people who are there who are able to glean information here and there. We are working with opposition. They don't want anybody going to jail because they know if this one goes to jail, it will be attached to this, attached to that, attached to this. So I'm glad that they have come to that conclusion. Differences sorted out. Oh, I said this. Oh, I wasn't supposed to say this. I was supposed to act this. Oh, the reason I acted this way is because of breaking communication here. I did this because of this. Okay, it's okay. We have come to where we are expected to get to. And that part is very, very clear. CCTV puts an end to this rigmaroling of coroner inquest. Yes, CCTV, that's it. Straight, it goes into the trial court. That's it. You don't time. What fact are you finding? There is no fact to find again. Once CCTV shows that the lies of Wunwo and the rest of those criminals, Yomi Fabiyi already, he saw the CCTV because he said it himself. He said, "I saw, I saw," and he made it clear that the lies of Wunwo, that Mohbad had kpied around 11, 11 of which day? Is it the Sunday that Mohbad had already kpied 11 in the night? Is it 11 of that Sunday? That all these things you are saying is not true. Before the nurse came, that Mohbad had already kpied around 11. Like immediately he came from the show. Something like that. Because the show that he went for is not over the night. Everyone had left. I think once it's getting to 10, 11, everybody will leave. The show was to promote a particular alcohol. That was what that show was for. Mohbad went there not because he was officially invited, but somehow, "Oh, you are back. Okay, come now. We'll settle the thing. Send the money into my account. Okay, I'll come there to help you promote the show since this is your hood." Mohbad went to Ikorodu because they needed to sell. That's the Cubana Chief Priest and Obi Cubana group of alcohol sellers. Their own is to, that's what they are doing, business. So they know that guys over there in that trenches, they will like such spirits, these small, small bottles of liquor. We don't know. So that's what he went there for. So when they left the show, according to Yomi Fabiyi, Mohbad had kpied, probably, as I'm from what he's saying, had kpied on Sunday night, 11. They were already, "Oh, Mohbad is no longer alive." So what happened? If you look at the forehead of Wunwo, if you look at the forehead of Wunwo, it's still swollen. So it means they had some physical, which of course Spending already confirmed that they had this fight in the car. How could they have had that kind of fight in the car and they got to that house and it was settled? All of them are liars. And Mohbad now went upstairs. Me, I was downstairs. Adura was upstairs. What is this thing? CCTV is clear. According to Karimo, there is CCTV inside of that house. Yes, there is CCTV in the living room of Mohbad, the kitchen. That's what Karimo said. He said they have CCTV there. Even though Shekpeteri is trying to make it appear as if, oh, the CCTV, no, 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 no. There is no CCTV. Hey, Mohbad kpied inside of the room, kpied inside of the house. CCTV is there. The police know what they are doing. There is a possibility that they've lifted the CCTV. They have a copy of it. So they took the part that they want. We know what these things are all about. I'm sure that Mr. Yomi Fabiyi, he has seen it, and that's why he decided to escape.
You don't need much. The footages of that CCTV is not few. You need a strong, I mean, not really strong. You need a drive with good memory to record HD or even SD. Most of those CCTVs are in HD to record that for 24 hours. But the portion that needs to be looked, checked, is when Mohbad came in, what happened afterwards. That's what is needed. And he had already given the date, the duration of it, which is important. It is important in finding out what and what happened. So, so important. I don't know if you guys connect to this. It is a serious issue. It is not a joke. It's a serious issue. It's a serious matter.